Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí kó kan gbogbo authority tó wà ní Lagos State tàbí ilẹ̀ Yorùbá generally pátápátá. This is what we are telling you pé Nigeria is not working. Tó bá yẹ pé ìlú tó ń ṣiṣẹ́ ni, irú àwọn wèrè yìí sìn tó máa jọmọ onílùú, social security wọn ó máa fish wọn out. Tó máa claim pé ọmọ ìlú làwọn, social security wọn á gbé wọn jáde, wọn á tẹ̀ sínú kọ̀ǹpútà, á tì wọ́n jáde ibikíbi tán bá wà. Tí wọ́n bá kí wọ́n á ṣe ọmọ ìlú tó yẹ pé wọ́n rìn wá ni, wọ́n á lè fish wọn out pẹ̀lú passport wọn tí wọ́n bá níwèé ìgbélù. Ṣùgbọ́n Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá, ẹ ṣáà ṣí border kalẹ̀ ni. Anywhere tó má lè gbà wọlé ni kó gbà wọlé. Tó má ti fẹsẹ̀ rìn láti ìlú wọn báyìí, wọ́n ń bọ̀ nìyẹn nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá gba olórí burúkú, ó gbólòṣì, ó gba dọ́kọdọ́kọ, ó gba túlétúlé, ó gba onínàbì, ó gba olórí ibú tó máa wá pa wá tán nílẹ̀ Yorùbá. Please share this video, let it get to the authority. Let them see the damages they have done to us nílẹ̀ Yorùbá land. Ṣé wọ́n rán àwọn people yìí sí wa ni? Ṣé ẹ̀fún ni ká pélé ní àbí èdì àṣàsínlẹ̀ ní àbí àránsí? Wọ́n dẹ̀ keep quiet. Àwọn tó yẹ kí wọ́n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, wọ́n dẹ̀ keep quiet, wọn ò dẹ̀ sọ kankan. Èyí tó wà nílẹ̀ yìí nísìn, yídà ò fẹ́ Yorùbá nation o, ó máa kàn ẹ́. Yídà ò fẹ́ Yorùbá nation o, ó máa kàn ẹ́. Kábúrú má kan gbogbo wa lókùtà ń gbà ládùúrà nísìn. À ń pariwo pé ẹja dá dúró. Àwọn people yìí ò nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n àwọn èèyàn takú. Wọ́n náà fẹ́ dógun lẹ̀ ni wọ́n fẹ́ dà lúrú ni. Ṣé wọ́n fẹ́ dógun lẹ̀, wọ́n fẹ́ dà lúrú lélẹ́yìí nísìn? Eléyìí tí mo mú wá sìn, àyàfi tó o bá jẹun o, àyàfi tó o bá jí láàárọ̀ kó gbatẹ́gùn sí mú o. Kò sẹ́ni tí ò ní kàn ní ilẹ̀ Yorùbá lórí ibú. Wọ́n ti wá mórí ibú, wọ́n ti wá yí lẹ́fọ̀ọ́ nísìn. Àròkọ lọmọ àwọn people yìí ni wọ́n ń supply wa lóúnjẹ. Now watch this and tell me, báwo ni kò ṣe ní kan alára, tí ò ṣe ní kan ajérò, tí ò ṣe ní kan ọ̀rọ̀gbọ́n àga? Báwo ni kò ṣe ní kan everybody? Ẹ kọ́kọ́ bá mi wo eléyìí, fídíò mẹ́ta ni màá play. Ẹ ti rí, ẹ máa wo dáadáa. Kí lẹ̀ ń rí lórí pákó yẹn? Kí ni wọ́n ń dì sínú àpò yẹn? Kí lẹ̀ ń wò ńlẹ̀ lẹ́yìn? Ah, ó mà ṣe o. Ah, ó mà ṣe, nǹkan mà ṣe wá ńlẹ̀ Yorùbá o. Nǹkan mà ṣe wá ńlẹ̀ Yorùbá, ó ṣe lára wa o. Ó ṣe lára ọmọ tó ń jẹrú, ó ṣe lára wa gan ni, àbẹ́ẹ̀ kó ṣe lára wa.
Listen very well. Listen very well. Listen very well.
See my shop. 14, 14, 14 number. Na my shop dey there.
Well, let's go to your shop.
Okay. Come.
Number one lẹ wò yẹn. Kí lẹ rí tí wọ́n kó kalẹ̀ yẹn? Sniper. Ẹ má pretend bẹ́ẹ̀ ni pé ẹ rí, ẹ rí tí wọ́n kó kalẹ̀. Number one video mo ṣe play fún yín yẹn, sniper nìyẹn. Tí àwọn kan tí wọ́n tó máa fẹ́ para wọn, tó máa ro ilé ayé pin pátápátá, òun náà máa lọ gbé mu tí wọ́n á kú. Gọ́ọ̀mẹ̀ntì láwọn fẹ́ ban ẹ̀ ńjọ́ kínní àná, àárí kí wọ́n ban ẹ̀. Inú ọjà nìyí, òun ni wọ́n fi wọ́n ẹ̀wà tí wọ́n fún wa jẹ ní Lagos State. Abájọ àwọn olówó tí ń ṣe tálíkà máa wò kí títí wọ́n á ní ìyá kínní kan ní cancer, àbá kínní kan ní cancer. Báwo ni tálíkà ṣe ń ní cancer? Kò yé mi. Mo rò títí mi ò ríro tálíkà cancer. Ìbọn ló ti jọra wọn. Àwọn tálíkà kọjá malaria, kí lẹ ní ibà ni kàdé wá gbo.
Even sometimes ẹ bọ́ sẹ́ńkùlé, ẹ já ewé kinní kan, ewé kinní kan, ẹ ṣe pọ̀, ẹ tọ̀. Ìgbà mi wọn á bu àgbo sínú kí wọ́n á ní kó bóra mọ́, kó inhale ẹ̀, wàá tọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀. Tó bá le títí títí títí, àá mú Lipton àtomi gbóná, àá ní ẹ má fi ṣúgà sí, ẹ má fi mílìkì sí, according to our belief. Á dẹ̀ lò, á dẹ̀ san. Náìsì náà kọrin, ó ní tóun bá ní kàtà, tí ò bá sówó oògùn kàtà, àwọn á lo epo pupa. And we have been surviving torí Ọlọ́run Ọba. Ṣé wọ́n rán àwọn people yìí sí wa ni? Ẹ̀yin olórí wa, ẹ̀dẹ̀ kọ́ ẹ̀ sọ̀rọ̀. Ṣé fún lélẹ́yìn ní àbẹ́dì àbó níye tẹ́ ti fi wá gbà lọ́wọ́ àwọn people yìí? Ẹ̀wà, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀wà. Inú ẹ̀wà, tábà ní àfẹ́ jẹ ẹ̀wà mọ́ pé wọ́n ẹ̀wà náà fi sniper sí ọ, àní jẹ̀wà mọ́. Ẹ̀wà, inú ẹ̀wà náà ti ń yọ mọ́mọ́. Ẹ̀wà náà fi ń ṣàkàrà, ẹ̀wà ni wọ́n fi ń ṣe èkuru, ẹ̀wà ni wọ́n fi ń ṣe àbàrí tépo ti yọ̀ bí ọ̀lẹ̀lẹ̀. Ẹ̀wà gànyà máa jẹ́ sọkúdalẹ̀ kínú le ká jẹun lẹ́ẹ̀kan. Ìgbà tí ìlú ti le tán, kíyàn mu omi sí kíkun lè bọ̀ nǹkan. Gàrí àtẹ̀wà ni sọkúdalẹ̀, kò pé méjì. Ẹ̀wà àti búrẹ́dì, ẹ̀wà àti iṣu, rice àtẹ̀wà. Nǹkan tẹ́lẹ̀ bá túbọ̀ tó tún fi ẹ̀wà ṣe, ẹ bá mi kọ sí comment section náà. Ẹ̀wà lẹ́rí yìí o, number one nìyẹn. Ṣáwọn tó ń fi sniper sínú ẹ̀wà, ṣé wọn ò ní fi sínú rẹ̀ sí? Ọlọ́run má pa wá ń pakúpa, má kánjú pa wá. Tí ẹ bá wá jẹ ẹ̀wà oní sniper pẹ̀lú rẹ̀ sí oní sniper, àwo lọ. Wọ́n dẹ̀ mú oko tiwa, wọ́n pa àwọn àgbẹ̀ wa, wọ́n jẹ́ káwọn àgbẹ̀ rí oko lọ. Yet àwọn àgbààgbà wa, wọ́n dẹ̀ keep quiet, wọ́n ò sàn kankan. Wèrè tí wọ́n kámẹ́rà tẹ sílẹ̀kùn ilẹ̀ Lagos State fún yìí, because we need to ẹ bá mi share video kó kan authority, kó kan Governor Jídé Sanwó-Olú, Governor Babájídé Sanwó-Olú. This is Lagos State. Please, we need you. Rescue us, rescue the Yoruba people, rescue Lagosians, rescue the citizens, rescue gbogbo ẹ̀ǹtẹ̀ kó sátábẹ́, because òkú ò lè dìbò fún yín o. Ẹni tó dẹ̀ sick ò lè dìbò fún yín. Àwọn tí wọ́n dìbò fún yín ni wọ́n ti ń poison yìí. Àwọn tí wọ́n ti tó dìbò fún yín wọ́n ti ń fún ní sniper jẹ yìí. Ẹ rí pé ọmọ ohun tó ṣe, ẹsẹ̀ tó dọ̀tí yẹn náà ló fi ń rìn, ẹsẹ̀ yẹn náà ló fi ń tẹ ẹ̀wà chapa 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 chapa. Ẹsẹ̀ jákànjàkàn yẹn tó ń làágùn bí ẹbí bí arúwọ́. Ọlọ́run lọ́mọdún tó ti wẹ̀gbẹ̀yìn. Ẹsẹ̀ náà ni wọ́n fi ń tẹ ẹ̀wà tá a máa jẹ. Ẹni tó record wọn nísìn, ẹ lè sọ pé ẹ̀rí fídíò yẹn ọlọ́pàá o, ṣùgbọ́n bóyá bóyá lè máa lè ṣe anything lórí ẹ̀. And when government come out láti ṣe nǹkan nípa ẹ̀ náà sìn, I know many of you will still come out, ẹ ẹ Sanwó-Olú ó ti burú jù. I am not supporting them because ìwà wọn ò dáa. Mo ṣì ń bọ̀ lórí ilé tí wọ́n ń wó pẹ̀lẹ́pẹ̀lẹ́ nìyẹn náà. Ẹ wọlé tí wọ́n ń ṣe, ẹ wò òṣì tí wọ́n ń ṣe lórí ẹ̀wà téèyàn máa jẹ, bí wọ́n ṣe ń fẹsẹ̀ ṣe ẹsẹ̀ pò, ẹ bó ṣe ń làágùn. Oògùn yẹn níwọ̀n tiẹ̀ ni a máa fi yọ ẹ̀kẹ́ nìkẹ́, wọ́n máa dán dóródóró. Bàtẹ́kẹ̀ wọn bá rí ródóródó bí ọlọ́ tòmátì tó lóògùn yẹn nìyẹn. But eléyìí wá ń kọ́, ẹ jẹ́ ká kó lórí ẹ̀, ẹ jẹ́ ká tún bọ́ sórí ibòmíì. Ìwọ tó bá bó òní jẹ́ wà mọ́.
Eh?
I wan buy, I don't wan buy.
No, I want to buy, but don't use sniper. Don't use sniper.
You don't want.
Eh?
I want to buy.
You see what?
You go explain, explain, explain tire.
It's not good now.
Madam, no evidence.
Person will eat this thing now. I am using sniper on stockfish.
No any fish where no put that this medicine. No
No, let me see. Let me see the medicine. Sniper. You put sniper
No any fish. No any fish where they for Nigeria when you put this medicine. No anyone.
For inside Oyingbo here or for another place.
Anywhere where you go, make you look at. Maybe today I start this one. This start.
Ah, Oga, but it's not good now.
Ṣọ́ọ̀ṣì clear.
I beg. You know what this sniper they do for body? Eh? You know say sniper they kill.
Ó sọ fẹ́ pé òun ọmọ ni.
Eh? Aboki. Aboki.
Aboki, you know say sniper dey kill. Eh?
Madam, kọ́ máa ra kó ra kó lọ jẹ́ ńlé.
You know say sniper dey
Madam, e shock you? E shock me too. You go explain, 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 explain tire. No evidence yo. Ṣé ti ń clear? Ṣé ń clear? A pariwo pé ká dá dúró. Báwọn people yìí ò nífẹ̀ẹ́ wa. Number one, ta ni ẹni àkọ́kọ́ tó fi sniper sí ẹ̀wà? Ẹ ṣàgbédè ẹnu ẹ̀, ẹ dẹ̀ rójú ẹ̀. Ṣe pé kò jọ Yorùbá wuyì, look wa ò jọra wa, àbójọ ẹ̀yin ṣó jọ yín? We are different in everything. Wọ́n ní, "Àbókí, why you putting sniper sínú ẹ̀wà?" Àbókí náà pàtàkì ọkọ yẹn bó tẹ pé, ah, kábíyèsí Ọlọ́run, tó yẹ pé Yorùbá ni wọ́n ti sọ ní gbájú o. Tó yẹ pé ọmọ Yorùbá ni, Yorùbá ti súnmọ́ Yorùbá, á ti sọ ní bàbá ìgbà tí tàlẹ́ tó tún fi sniper sínú eléyìí stockfish, ẹja panla nìyẹn. Ẹ fẹ́ ṣẹ̀fọ́, ẹ fẹ́ ṣe kinní kan, lèmi àmà fi sínú ilá lásìpọ̀ pàápàá. Ó dáa nínú ìrẹsì àsèpọ̀ náà tó bá ti toró dáadáa. Ta ni tó pè? Àbókí. Tẹ́ bá wá bá mi gbọ́n tó sọ dáadáa ní ẹnu, if you listen to him very well, when the madam want to cry because the woman ẹ fẹ́ sunkún, "Àbókí, I wan buy now." Buy if you want to buy, má sunkún bíbí olówó fowó ra wàhálà. Buy if you want to buy, you can come and cry here. Bọ́ síwájú tó bá mọ̀ pé ò ní rà. "I wan buy, but stop putting sniper inside." Kí ló àbókí sọ? Ó ní no market. Oh, una dey hear am? Ó ní no market in the whole Nigeria, not just in Oyingbo market tó ń wá yẹn, because ọjà Oyingbo nìyẹn o. Ó ní kò sí ọjà náà ní gbogbo Nàìjíríà tó o ti máa ra stockfish. Kí ni stockfish? Panla gbígbẹ. Ó ní tí ò sí sniper ń bẹ, tí ò sí sniper ń bẹ. Tó bá wá jẹ́ pé the whole Nigeria ni sniper ti ń wà nínú stockfish, nínú ẹ̀wà, nínú ìrẹsì, nínú àlùbọ́sà, nínú tòmátì, tòmátì la máa ń pè lọ́dọ̀ tiwa. Tó bá pẹ́ gbogbo Nàìjíríà ni sniper wà nínú ẹ̀, á jẹ́ pé àti gbé, àti ṣé kí ni, àti gbé. Ọ̀dọ̀ tí wọ́n gbọ́n o. Ó sniper tó ń fi sínú kíní yẹn, woman yẹn bí pé, "Do you know sniper máa pààyàn?" Ṣe pé kò dá woman yẹn lóhùn? Kò ní dá lóhùn. Ẹ mọ reason why? Tó wáyé pé ohun tí woman yẹn sọ dàbí pé ó ń rùn létí ẹ pé sórí ẹ ò pé ni, ṣóhun tóun fi sínú ẹ̀ ò mọ̀ pé ó ń pààyàn ni. It's not an ignorant. If you believe it is ignorant, pé ignorant yẹ kó ṣe, why tí ò ti ọwọ́ yẹn bẹnu? Bó ṣe ń làágùn yẹn, tí èèyàn bá ń làágùn yẹn ní ìdí omi, right? Why tí ò tọ́ sniper yẹn díẹ̀ mu? If you believe they don't know what they are doing, they know very well. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Why tí ò tọ́ sniper yẹn díẹ̀ mu? Kò ní tọ́ mu. Now, àwọn tá à ń pariwo pé wọ́n ń dó màálù o, ẹ má jẹ màálù mọ́ o, wọ́n bá màálù sùn o, tá à ń gbé fídíò oríṣiríṣi fún yín, bóyá kí gbogbo wa lọ di vegetarian torí pé wọ́n ń dó màálù, wọ́n ń bá màálù sùn, àbí kí gbogbo àfẹ́ kan di vegetarian. Tá a bá wá di vegetarian, tá a di vegetarians tán, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, stockfish nìyẹn, àní jẹ mọ́ àbí? Tó bá ti di vegetarians, ẹja dúdú tó wá ń kó wá ń kọ́, àní jẹ mọ́ tó rà ti di vegetarians. Ṣáà ní jẹ àlùbọ́sà àbẹ̀wé kọ́lá àlùbọ́sà. Every angle ni wọ́n ti ń dúró dè wá, every angle ni wọ́n ti ń kó fún wa.
Màálù tó ń bá màálù tó ń ṣe gbá tó ń ṣàwé, àwọn ò kí ń jẹ màálù because wọ́n mọ tí wọ́n ń ṣe. They will rather bring it to us pé ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹ̀yin wèrè, ẹ jẹ́ kẹ́ ṣe party, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sórí ibú gbogbo ń tẹ́ ẹ ṣe sára. Fídíò kan circulate nísìn YouTube nígbà ká play ẹ ni táwọn màálù kú bẹ́ẹ̀rẹ́bẹ́. Wọ́n lẹ́ni tó ní màálù nìkan máa du lọ́rùn. Àríkan náà nílọrin táwọn màálù jẹ poison, wọ́n lẹ́ni tó ní màálù nìkan máa du lọ́rùn. Ibo náà máa tà sí? Ilẹ̀ Yorùbá náà ni. Àwa náà la máa jẹ. Ò wá fẹ́ gbọ́ ìyá oníjòfò APC lẹ́lẹ̀ ṣe rí ní Europe, ó ti di renew ṣègè mọ́ yín lọ́wọ́. Bàbá PDP tó fẹ́ gbọ́, ó ti fọ́mọ yín lọ́wọ́ báyìí o. LP òbí tẹ́rẹ́rẹ́ ń te ìyẹn wà nílé Haúsá tó ti ń wọ jàlábíà káàkiri, ó ti di Obidini. Tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, tó jẹ́ ọmọ Yorùbá gidi, kò ní nìkan ẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ wípé bíbá gbé yín ò wọ̀ ó, bíbá gbé yín ò wọ̀, ká lọ síbòmíràn níbi tí wọ́n ń fẹ́ wá fẹ́ bùkátà wa. Bíbá gbé Nàìjíríà ò wọ̀ ó, bíbá gbé Nàìjíríà ò wọ̀, ká lọ sí Yorùbá Nation níbi tí wọ́n ń fẹ́ wá fẹ́ bùkátà wa, níbi tí wọ́n ti ń fẹ́ wá fẹ́ bùkátà wa. Yorùbá Nation, ká dá dúró. Ṣó ní ìdíkan ẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ? Tá a bá jọmọ Yorùbá, tá a gbé di ara wa, tí ṣe wá jọra wa, tí wà wá jọra wa, because kò ní easy fọmọ Yorùbá láti fi sniper sí oúnjẹ fọmọ Yorùbá ẹgbẹ́ mi. Ní kò síbi tí ò séèyàn burúkú o. Tá a dá dúró, ẹ̀wà tá a bá gbìn nílẹ̀ ẹ̀wà, because òun claim nísìsiyìí pé kòkòrò ti wọnú ẹ̀wà yẹn kó tó di wàhálà tó kó lu wọn abúlé wọn, bí ó ti lo 2 hours, 2 months nínú tírélà kan tó wù dé bí kòkòrò ṣe jẹ́ làwọn ṣe bìlí pé káwọn fi sniper sí. Many of ìyàwó ilé pàápàá tó ní tó lóró ju ó bá rẹwà báyà dálé náà ní wíwíwíwá, ó ti ṣe é ní ó pàkúta kò pàkúta, ó ti ṣe fọ́kọ ẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé ilẹ̀ wa láti gbìn, ilẹ̀ wa láti ká a, àwa láṣọ gbìn, àwa la harvest ẹ̀, à ń tà nílẹ̀ wa. If they will bring their own from ìlú tiwọn, á jẹ́ kó yé wọn wípé àwọn custom ní land border, wọ́n gbọ́dọ̀ check ẹ̀. Wọ́n ń gbé nǹkan oríṣiríṣi wọ àwọn ìlú òyìnbó náà, wọ́n á ní thorough check lórí ẹ̀. Wọ́n á mọ̀ bí ó ti ní kòkòrò àwọn ti fi sniper pọ̀. Ìyá LP, bàbá APC, uncle PDP, ṣé ẹ wá rí báyìí wípé ká dá dúró ni ìbágbé wa ò lè wọ̀ pẹ̀lú àwọn people yìí, àwọn apanijayé yìí. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, and if there's anything pẹ́rẹ́, they will say, "We will not supply you food again." Ọmọ ẹlẹ́ran wá ń bẹ̀bẹ̀ fún egungun. Owó wa rí pé tá bá bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀gbìn nílẹ̀ wa, gbogbo àrùn burúkú, àìsàn tí ò dá, àgbákò àìsàn tó ń pa àwọn èèyàn, tó ń já ẹ̀mí àwọn èèyàn lọ́jọ́ àìpé, ó máa stop. Kò síbi téèyàn ti kí ń ṣàárẹ̀, ṣùgbọ́n níwọ̀n ló máa mọ. Tomatoes wa ló fine jù. We have beautiful tomatoes tí wàá máa wò ó, tá máa dá ẹ lọ́rùn. Ṣùgbọ́n màmá, tẹ́yìn ò bá tí ì jẹ tomato Haúsá, tomato Haúsá ló dínwó jù, ó cheap. Èmi mọ̀ pé ìlú le, you all go for cheap things torí kò sówó láti rà. Tilẹ̀ tiwa tó ń jẹ́ kó wọ́n, kì í ṣe pé wọ́n àárín ni.
Torí wọ́n ti fi style lé àwọn àgbẹ̀ kúrò lóko. Daddy, mummy, ṣé ẹ̀ wá rí nísìsiyìí pé àsìkò tó kí gbogbo wa dìde wípé our àgbẹ̀ must go back to oko, kọ́ wọn bá fi style style pa wá tán? Beautiful àlùbọ́sà, tomatoes, wọ́n á tún lọ rà á lọ́wọ́ àwọn èèyàn wa, wọ́n á lọ tà á sí Mile 12. Wọ́n á rà á ní owó kínkínní, wọ́n á tà á lówó ńláńlá ní Mile 12. Tó máa pé báwọn ṣe ti kó yìí o, ẹ tètè wá rà, bóyá wọ́n tún kù yẹn náà ní sniper. Many of you, tẹ́ bá ti dọ́jà, ẹ fẹ́ lọ ta ni, tó bá ti dà sínú basket, kò sí pé ẹ fẹ́ lọ lé lọ sàn. When I was in Nigeria, I did the same thing. Tẹ́ bá ń bọ̀ láti sọ̀ báyìí, wàá ti ra ta, wọ́n á kàn lọ ní èmi gan kàn gbé lẹ̀ pé ẹ bá mi lọ́, mò ń bọ̀. Wàá sáré lọ ra ẹran káwọn ẹlẹ́ran tó palẹ̀ wọn, àbí kó sáré lọ ra ẹja. Bí àìtọ́ ti fi sniper wọn ni alátakàn dídẹ wúrúwúrúwúrú, òun á dà sínú ẹ̀rọ, á lọ fún ẹ. Kó tó dé, wọ́n ti so wọn láì lọ́nà, ó ti gbé lọ́lé, ó ti délé wúwo wà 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 wá, àti bẹ̀rẹ̀ sí ní kó sínú. Tẹ̀ráyé wa báyìí, ìyá PDP, bàbá LP, stockfish yìí, stockfish wo náà ni? Ó mọyì ọ̀sà, ó mọyì odò tó wà nílẹ̀ Yorùbá, the whole Nigeria bó ṣe tóbi tó. Sọ fún mi ìlú tó ní ọ̀sà, tó tún ní odò, tó tún ní ẹja, tó tún wá ní àwọn odò wẹ́wẹ̀wẹ́. Ìlú tó ní ọ̀sà, tó lẹ́ja, tó ní òkun, tó ní ẹja, tó tún ní àwọn odò wẹ́wẹ̀wẹ́, tó tún ní ẹja nínú. Sọ̀lú yẹn fún mi, bá mi kọ sí comment section. Stockfish wo là ń wá káàkiri? Àwọn nǹkan táwọn bàbá wa ń jẹ ní panla láyé àtijọ́, tó máa ní imported panla tó máa kó wá ń gbà yẹn, kò lè wọ́n. You know why? A ní àwọn odò tí àwọn ẹja wà ń bẹ̀, and many of us, I believe nínú fresh fish. Ká lọ etí èbúté, ká ra ẹja, ká sè, ká sáré sè mọ́yò. Ká ló ráyè stockfish? Kò yẹ máa fomi gbóná soak ẹ̀, omi gbóná àti iyọ̀, èmi ẹ̀ soak ẹ̀ mọ́jú ni. Tó bá dàrọ̀ mí, àmọ́ àrùn bí òkú èèyàn ni. Wọ́n ṣe ń sọ Nàìjíríà gbà yẹn pé orí èèyàn ni stockfish, ẹja panlá ní. Táwọn ní orí èèyàn kọ́ o, orí èèyàn kọ́ o, kinní kan. Tó wá di pé àwọn òyìnbó wá import orí ẹ̀ wá. Tẹ́lẹ̀, òyìnbó kì í import orí panla wá sí Nàìjíríà. Ẹni tẹ́ bá jẹ́ àgbàlagbà níbi bí ẹ bá mi kọ sí comment section, ọ̀ ẹni tẹ́ bá jẹ́ ọmọ kéékèèké bíi tèmi, tẹ́ ẹ rí nígbà kékeré pé òyìnbó kì í import ẹja panla, wọn kì í import orí stockfish wá sí Nàìjíríà. Táwọn bá wá ń pariwo pé orí èèyàn ló wà lórí ẹ̀, kíní kan lọ́n ṣe ṣẹlẹ̀. Èèyàn mélòó agbẹ́rẹ́ wá ká owó panla yẹn nísìn lẹ́yìn kan lọ ra orí tó pé orí ẹ̀ àsán egungun ni, because you just want to have a taste of panla in your ọbẹ̀, kẹ má jà sán. Ìyá PDP, bàbá LP, uncle APC, kí la ti máa ṣe léyìí sí báyìí nílẹ̀ Yorùbá? Ẹja wa, àwọn odò wa nísìn, àwọn wo náà ń kó ẹja bẹ̀? Àwọn wo ni wọ́n ń kó ẹja ní odò wa? Àbẹ́já ní odò bímọ mọ́ ni? Wọ́n láwọn China náà wọ́n á wa odò wa nísìn tó ń kó ẹja wa lọ. Tá a bá ní ilẹ̀ tiwa tá a dá dúró, ó rí pé ìgbáyé gbárùn máa wà. Owó tó o bá pa níbi nǹkan oko tó o tà, ọtí àwọn olóko dáko tí wọ́n gbé wá fún wọn tí wọ́n rà, wọ́n tó ń jẹ bá ti kó nínú ìṣẹ́, iṣẹ́ kù bẹ̀rẹ̀ pín. Ó rí pé ọmọ ẹ̀ á lè lọ sí school. Tíyà bá jẹ bàbá, àfèsì ni kó má ran ìyá. Tó bá wá mú ìyá tó jẹ bàbá, tí ìṣẹ́ ṣẹ́ ìyá, ọmọ á jẹ sọ́nà bá bìṣì ìyá. Yorùbá máa ń sọ wípé ìṣẹ́ ò ní ṣẹ́ bàbá ṣẹ́ ìyá kó má ran ọmọ, kò possible. Ló ṣe máa hard fọmọ tálíkà láti dolówó.
Ọmọ tálíkà tó bá dolówó, ah, lucky ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ebi pa wá. Ìyá PDP, bàbá LP, ẹ bá mi share fídíò kó kan everybody, kọ́ lè mọ̀ pé yẹ ká dá dúró. Ogun wọn pa wá o, wọ́n wo ko wọ́n pa wá. Ogun yẹn nìkan kọ́, wọ́n pa Yorùbá ti sìn, wọ́n tún pa next generation to come, next generation to come. Wọ́n ti pa wọ́n láì tí ì wá sáyé. Tó ń bá dé, kí náà fẹ́ dé bá gbèsè wọ̀lú, a lè rìn ní títì, kò sí hospital tó yè kórókó fún ìtí látàdọ̀ ìjọba. Àwọn ìjọba ilẹ̀ Yorùbá, àwọn náà ń kọ́ṣẹ́ àlùmọ́ńjìrì tẹ́lẹ̀. Yorùbá, èèyàn tó máa ń proud ni wá, ego yẹn wà lára wọn, ọmọ aládé ni wá, òǹkàwé ni wá, akàwé, we have professors. But unborn generator, unborn generation tí wọ́n ń bọ̀, excuse my word, the unborn generations tí wọ́n ń bọ̀, tí wọ́n bá dé, tí wọ́n rí àwọn professors tí suit wọn ti bu mọ́ wọn lára, tí àwọn bàbá bàbá wọn àbí bàbá bàbá wọn, tí wọ́n wo suit míì tó ti late nínú wọn, tó ti kú nínú wọn, tí wọ́n wo suit ẹ̀, tí wọ́n rí tó ti fi abẹ́rẹ́ àtòwú gan suit, tó ń béèrè pé daddy ẹ̀dẹ̀ ní professor ní daddy yẹn. My daddy was a professor when he was alive and I am also a professor. Tí wọ́n rí bàtà bàbá tó ti gbẹnu sókè bí bàtà Abdul tó ti jẹ lábẹ́lẹ̀, tó ti fi bàtà rọ́bà páàsì sóòlù ẹ̀ ń sàlẹ̀. Wọ́n lọ́mọ ò ní bá tóbi bàbá ẹ̀ kó ṣaṣọ, kò ní bá tóbi ìyá ẹ̀ kó ṣaṣọ dá. Ṣé ọmọ yẹn á ríru bàtà yàtí súùtù àgbákò, bàtà kọ́ńkì kọ́ńkì, á lóun fẹ́ kàwé? The unborn generation, wọ́n ti pa wọ́n kalẹ̀ láì tí ì dáyé wọn. Western education dẹ̀ ló ń láyé. Àwọn olórí tiwa ti sìn, wọ́n ti káṣá àwọn àlùmọ́ńjìrì nílùú wọn ni wọ́n believe pé àwọn kan gbọ́dọ̀, àwọn èèyàn wọ́n gbọ́dọ̀ níbi tó pé wọ́n máa jura wọn lọ, táwọn kan máa ṣàlẹ̀ jẹ́ lábẹ́ ẹnìkan. Àwọn side lọ sóyìnbó nígbà kan gbọ́ Kano Street, if you live there, àbọ̀lẹ̀ ń gbé Kano Street, mo ń gbé Kano Street. Ah, tá bá ti wọ wọn lọ bá ń bẹ̀, wọn ò rí ní nǹkan tìjú. Àwọn èèyàn wọn wá gbogbo ẹ̀, wọn ti gbà tó ń lọ lé wọn kó ń bẹ̀ yẹn. Ìjọba òdò dédé lé wọn náà tó Yorùbá á dá wọn lọ kọ́ kíní fún wọn ní ọ̀nà àti gun bíríìjì náà ti lọ kọ́ ilé fún wọn sí. Yet kò tẹ́ wọn lọ́rùn bí kán wà lórí títí kán máa dọ̀tí gbogbo bẹ̀. Ọmọ Yorùbá kì í ṣe aláríjẹ, a kì í ṣe alátẹnujẹ, a kì í ṣe èèyàn yánnayànnan. Not until tí ẹ̀yin bàbá yìí tẹ kọ́ṣẹ́ àwọn àlùmọ́ńjìrì. Time to come now, ọmọ olówó nìkan ló máa ready àti kàwé ní Nàìjíríà. Tí àbájọ pawọ́pọ̀ sí á dá dúró. Àgùntàn àwọn olórí wa ńlẹ̀ Yorùbá, ó ti bá ajá wọn rìn níbẹ̀ yẹn, àwọn náà ti ń jẹ̀gbẹ́. Àwọn bàbá Awólọ́wọ̀ believe pé ọmọ tálíkà á kàwé, ọmọ olówó náà á kàwé ni. Wọ́n ṣe ṣe free education. A ṣe ń kọrin àyè Awólọ́wọ̀ yìí máa ti dá, àyè Awólọ́wọ̀ yìí máa ti dá, àwa ọmọ tálákà ń sòyìnbó, àwa ọmọ tálákà ń sòyìnbó, àyè Awólọ́wọ̀ yìí máa ti dá. Torí àwọn bíi polówó á kàwé, tálíkà á kàwé. Wọ́n ṣe free school, free health care, tálíkà gbádùn, olówó náà enjoy. Tí ara bá fẹ́ sinmi, ẹ lọ sí hospital. Àrùn ló wá ń di àìsàn nísìn, àrùn ló ń ṣe wá láyé àtijọ́. Wọ́n ní ẹ lọ sílé ìwòsàn, wọ́n á lọ wòsàn, ṣùgbọ́n ó ti di àìsàn nísìn tí ò tiẹ̀ wá sàn mọ́.
Bí wọ́n bá ti sick nísìn, wọ́n gbọ́dọ̀ hospital, kò sí àkótó hospital gan, kò sí mọ́tò. Ọ̀nà wọn mọ́tò bá wà, kò sọ́nà. Tí wọ́n bá gbé, wọ́n lè gba ibì kan, á ní òun ò rí epo rà. Gbàwọlá láàárẹ̀ ò ní ra sí para? Gbàwọlá láàárẹ̀ ò ní kú kó parẹ́ mọ́nú para? Gbogbo wa rí jágan jágan, wọ́n dán wọ́n dán. These are some reasons that ṣe fẹ́ Yorùbá nation. Ìyá, the little tí mo fún ẹ yìí, ìwọ náà fi tiẹ̀ kún, kó ronú, kó pìwàdà. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ìjọba Yorùbá nation kù sí dẹ̀dẹ̀. Ìyá PDP, ẹ yí padà. Ìjọba Yorùbá nation kù sí dẹ̀dẹ̀. Ìyá APC, ẹ yí padà. Ìjọba Yorùbá nation kù sí dẹ̀dẹ̀. Bàbá PDP, ẹ yí padà. Ẹ̀yin LP, ìjọba Yorùbá nation kù sí dẹ̀dẹ̀, ẹ yí padà. Àwọn tájọ máa ṣe Yorùbá nation, gbogbo wa ti dúró. Gbogbo Yorùbá pátá tájọ máa dúró pé Yorùbá nation la fẹ́, gbogbo wa ti dúró. Ìwọ ńkọ́? Ṣé o máa wọkọ̀ ìgbàlà àbójú fẹ́ lọ jẹ sniper díẹ̀? Bá kó fẹ́ lọ jẹ sniper, tètè múra kó lọ jẹ. Àbọ̀ ọ̀rọ̀ tó fọmọ olúwàbí tó bá dénú ẹ̀ àdòdìdì. Ojoojúmọ́ là ń pariwo, Ọlọ́run jẹ́ ẹ gbọ́. Ẹ dẹ̀ gbọ́ tó pé tí òdùn yìí o, Ọlọ́run jẹ́ ẹ gbà, ẹ gbà. Ṣùgbọ́n torí àtẹnujẹ, àkúnjẹ, bí yóò lè kàn mí náà, bí yóò lè fún mi contract, torí àwọn tó wà ń bẹ̀ yìí, wọ́n ti sign. Àṣàkẹ́ ni wọ́n ti gé etí wọn lọ ṣí gbáka contract tí wọ́n lè fún ẹ. Àwọn ará wọn náà máa fún àwọn contract. Kò tí download Tap Tap Send, kí ló ń dúró de? Ẹ lọ download Tap Tap Send. ₦1,480 ní owó lánàá tí mo ṣe wò. Ẹ lo promo code mi, ẹ lo orúkọ mi. Ẹ má lo Yorùbá Wuyì o, ẹ lo Abíọ́lá, Abíọ́lá TTS ní kẹ́ ẹ lò. Ṣùgbọ́n lórí ìkànnì tá a wà yìí, tẹ́ bá ti lo Abíọ́lá TTS, ẹ gba $10 ní first transaction. Ẹ má tẹ́ bá kọ́kọ́ fẹ́ send, kódà kẹ́ kọ́kọ́ send $1, à ń ṣe pounds, à ń ṣe euro, à ń ṣe yemen, gbogbo owó là ń ṣe. Aṣẹ́wó ń kí yín o, Aṣẹ́wó International ń kí yín o. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́rí pé rere lolúwa. No hidden fees o, kò sí charges kankan, charge yín ní kankan. Ẹ lè rí rate yẹn ní anywhere, the best rate ever ni. Tó bá wù yín lórúkọ tèmi o, tó bá wù yín ni mo ń jẹ́ ẹlẹ́rìn ẹ̀yẹ. In case you are seeing me for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Èmi nìkan la dá wọn lẹ Yorùbá, ọmọ ìjọmọ lórí lóye tí ò pé méjì. Abẹni ọmọ òṣèré pààrọ̀ tó máa pààrọ̀ tí wàá déwájú federal government, wọn tún wá sáyẹ̀nsì ó máa déwájú Elédùmarè. That is to say, á kú bí 99 times 99 times. Ọlọ́run bá wà fún láàyè kó padà wá sáyé. 99 times 99 times, ẹ mọ̀ gbà tó jẹ́ èèyàn Ọlọ́run Elédùmarè lójú lásán o. See you on my next show. If you have not subscribed to my YouTube channel, ẹ tẹ subscribe. Yorùbáwùyí náà lèmi ń jà torí Facebook àti YouTube. Yorùbáwùyí ni mo ń jẹ́. Ẹ tẹ subscribe button, ẹ tẹ notification bell yín sí all. A tún máa gbádùn ara wa. Àní sì jẹ́ o, àní sì máa, àní sì lẹ̀tẹ̀, àní ṣàgbákò àbò. Ẹ ṣé, ó dàbọ̀. I love you.